Lórí insecurity ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ti fárígá o. Bẹ́ẹ̀ ni, kódà wọ́n ti ṣe ìpàdé tó lágbára gan tí ó fi ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò tó mẹ́hẹ nínú ìlú. Tó wá kí onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ máa yó, ẹ máa yọ̀ o, nítorí wípé àwọn bàbá wa, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọ́n ti wo ọ̀rọ̀ insecurity ilẹ̀ Yorùbá, wọ́n ti dá sí báyìí. Kódà kò wá ṣe ní pé díẹ̀ lásán, wọ́n ti pe àpèjọ, wọ́n ti ṣe ìpàdé tó lágbára gan lórí ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ nílùú pé àní a ò lè faramọ́ mọ́. Àbájáde ìpàdé náà, àbájáde ìpàdé tó lágbára ni pẹ̀lú gbogbo ibi tí wọ́n conclude sí. Ṣé ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, bí wọ́n ṣe ń wọlé tó ń gbégbá tó ń gbàwó tó ń gbé àwọn èèyàn débi-débi pé wọ́n tún palẹ̀ ọba ilẹ̀ Yorùbá gan mọ́. Now àwọn ará ìlú gan ti wá fárígá, wọ́n láwọn ò gbà mọ́. Èyí ló wá wò ó kí àwọn bàbá wa, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kí wọ́n fúnkun lókun lórí pé àní àwọn gan náà ò ní gbà, ohun táwọn èèyàn wọn bá ṣe làwọn náà máa ṣe. Tá a bá máa ṣí iye tí àwọn agbésùmọ̀mí ti pa nílẹ̀ Yorùbá láti ìbẹ̀rẹ̀ ọdún títí di oṣù kẹfà, á ti wọ 1,500 tàbí jù bẹ́ẹ̀ lọ, tó dẹ̀ jẹ́ pé àìmọye àwọn ọmọ iléèwé tí wọ́n ti gbé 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 tí a ò rí ipa wọn mọ́. Bẹ́ẹ̀ àìmọye àwọn olùkọ́ tí ẹ̀mí wọn ti bá lọ, bíi ti Michael Oyedokun èyí tí wọ́n gé ní orí láìpẹ́ láìpẹ́ yìí, àìmọye bẹ́ẹ̀ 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 lọ. Kódà ṣe rí àwọn local security gan-an, ẹ̀mí wọn ò dé, nítorí wípé ṣe ló dàbí pé wọ́n fún wọn ní igbó dúdú ṣán nígbà tó bá ti àwọn local security síta pé kó lọ máa jagun, tó dẹ̀ jẹ́ pé irinṣẹ́ tó ń bẹ lọ́wọ́ wọn kò tó èyí tó ń bẹ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Báwo ni wọ́n ṣe ní máa fẹ̀mí wọn wélẹ̀? Now a ti wá bá débi pé àwọn àgbààgbà wọ́n ti bínú o, wọ́n ti kọ lẹ́tà sí ìjọba àpapọ̀ lórí ètò ààbò tó bẹ́ẹ̀. Àkọ́kọ́ lórí ọ̀rọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, lórí àwọn Àmọ̀tẹ́kùn tí àwọn agbésùmọ̀mí náà tí wọ́n ń pa nípa bí ẹran, tó jẹ́ pé àwọn ògo tó jẹ́ kó dilẹ̀ Yorùbá mú, ọ̀pọ̀lọpọ̀ tó kàwé gboyè, ìgbà tí òrí kan ṣe kan ló bọ́ sídìí Àmọ̀tẹ́kùn, tó dẹ̀ ti di pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ ẹ̀mí wọn nù. Àbájáde sí ìpàdé táwọn àgbààgbà wa ṣe òun náà rèé o. Àkọ́kọ́, gbogbo wọn kọ́kọ́ fikùnlukùn lórí pé kí ló fà á tí àwọn agbésùmọ̀mí tó fi wá de gbogbo ẹja sílẹ̀ Yorùbá. Ibẹ̀ ni ọ̀kan lára àwọn àgbààgbà yìí ti ń jáde sọ pé ẹ má dá àwọn agbésùmọ̀mí lóhùn, bí kò ṣe pé àwọn àgbààgbà tá a ta ògo ilẹ̀ Yorùbá tó ti tà á fún àwọn agbésùmọ̀mí, tó jẹ́ pé wọ́n ti fi torí owó wọ́n ti fi ṣílẹ̀kùn ogun sílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ gbogbo wọn padà gba wọ́n gba ẹ̀bí wọn lẹ́bi, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú wọn ó ti fi torí owó, ó ti fi ṣílẹ̀kùn wàhálà pé agbésùmọ̀mí wọlé. Ṣùgbọ́n ohun tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Wọ́n wá jókòó pé kí ni ọ̀nà àbáyọ láti dẹ́kun àwọn aráabí náà. Mo fẹ́ lè sọ pé nísìsiyìí tí àwọn àgbààgbà yìí ti ṣe ìpàdé yìí, dídùn ni ọsàn máa so, nítorí táwọn bàbá yìí bá ti jáde, tó ti fúkúlùkù, tó ti ṣe ìpàdé tó lágbára tó wọ bí wákàtí 6, nǹkan ayọ̀, èsì ayọ̀ ló máa ń bá jáde. Now àwọn bàbá wa gbé ìgbésẹ̀ níbi tí wọ́n fọ̀rọ̀ tì sí rèé o. Àkọ́kọ́, gbogbo àwọn security agents tó wà nílẹ̀ Yorùbá tó kù, bí àwọn Àmọ̀tẹ́kùn, bí àwọn vigilante bẹ́ẹ̀. Ṣùgbọ́n èyí tó ṣe kókó jù ni pé àwọn bàbá wa sọ̀rọ̀ nípa àwọn Àmọ̀tẹ́kùn. Ẹ má ṣì wá gbọ́ o, àwọn Àmọ̀tẹ́kùn dára nítorí wípé àwọn náà ti ní ipa rere tí wọ́n ti kó nílẹ̀ Yorùbá. Inú ẹ̀ ní ọ̀kan lára àwọn àgbààgbà yìí mú àmọ̀ràn jáde. Ó ní tó bá ṣeé ṣe ni kí Àwọn tó lákìkanjú nílẹ̀ Yorùbá, kí wọ́n kúkú sọra wọn pọ̀ mọ́ Ìrù Ẹkùn, wípé ìyẹn wá lè jẹ́ kí iṣẹ́ yá, nítorí pé a rí ipa ńláńlá tí olóyè Sunday Igboho ti kó nílẹ̀ Yorùbá náà. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ tó kọ sínú lẹ́tà náà fún àwọn ìjọba wa ni wípé wọ́n rawọ́ ẹ̀bẹ̀ síjọba pé kó dákun o, kó fi àyè gba àwọn local security náà, kí wọ́n gba ẹ̀tù ìbọn kúrò lọ́wọ́ wọn o, kó gba ẹ̀tù ìbọn kúrò, kó wá gbé àwọn ojúlówó ìbọn fún wọn, nítorí ẹ̀tù ìbọn tá a sọ yìí kò ṣeé fi kojú agbésùmọ̀mí. Nígbà táwọn agbésùmọ̀mí bá wá, tí wọ́n bá gbé ìbọn kàbìtìkàbìtì tó lágbára dání, bẹ́ẹ̀ àwọn local security ẹ máa rí ìbọn ẹ̀tù, ìbọn ọlọ́dẹ lọ́wọ́ wọn. Báwo ni wọ́n ṣe ní fi ẹ̀mí àwọn ọ̀dọ́ ṣòfò? Bẹ́ẹ̀ tá bá dẹ̀ wo irú kíní dáadáa, ẹ rí i pé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti ti òṣèlú bọ̀. Wọ́n fi àyè gba àwọn ọmọ tiwọn agbésùmọ̀mí láti máa gbé irinṣẹ́ gidi jáde kúrò, láti máa lọ ṣiṣẹ́ bí. Ṣùgbọ́n àwa tó jọ àwọn ọmọ Yorùbá tí wọ́n gbé tiwa, wọ́n gbé ẹ̀tù ìbọn lé wa lọ́wọ́. Èyí níbi tí àwọn àgbààgbà wa tó fi ọ̀rọ̀ tì sí wípé kí ìjọba legalize, kó fún àwọn local security wa náà ní ìbọn tó tó bọ̀ tí wọ́n lè fi kojú àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Àbí ṣẹ́ẹ̀rí lẹ́yìn tí wọ́n sọ eléyìí tán, a fi àdúrà sí pé kí àwọn ìjọba kí wọ́n lè fòǹtẹ̀lù kí àwọn local security wa káwọn náà máa lo ìbọn gidi fi kojú agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ẹ má gbàgbé pé bàbá Tinubu wọ́n ti gbé state police sílẹ̀. Tó bá ṣeé ṣe gan ṣe rí àwọn state police yìí, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, kí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn local security, nítorí àwọn local security yẹn, àwọn ni wọ́n mọ inú igbó kọ̀, àwọn inú igbó yẹn tú. Bẹ́ẹ̀ ó máa lè jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá kó yí padà. Àwọn agbésùmọ̀mí wọ́n á lè bẹ̀rù ilẹ̀ Yorùbá. Tí Ìrù Ẹkùn tó bá ń lọ níwájú, tó ṣiṣẹ́ lọ, táwọn state police táwọn náà ń parí iṣẹ́, ṣe é mọ̀ pé jìnnìjìnnì á lè máa bá àwọn agbésùmọ̀mí ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá náà à ń pariwo pé ẹ wo, Ìrù Ẹkùn la fẹ́ kó ṣe security ilẹ̀ wa, nítorí òun lọkàn wa lè balẹ̀ lé lórí. Bẹ́ẹ̀ ẹ dákun, tí Ìrù Ẹkùn bá ṣe ń bẹ̀rẹ̀ iṣẹ́ yìí dáadáa, ìjọba, ẹ bá wa fún wa ní ìbọn tó tó ìbọn. Àwọn ṣàkàbùlà yóò tó kankan. Ìyẹn ni ohun tí gbogbo àwọn aráàlú pariwo nígbà tí àwọn agbésùmọ̀mí bá ń kógun wọlé, tó gbé ìbọn gidi AK-47, àwọn ìbọn ńláńlá dání, tí àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n fi ìbọn ṣàkàbùlà kojú wọn. Ṣe ti wọ̀ pé ọwọ́ àwọn agbésùmọ̀mí yẹn ó máa lágbára? Òun ló fà á tó fi jẹ́ pé wọ́n ń pa àwọn Àmọ̀tẹ́kùn bíi ẹ̀dìyẹ. Ẹ̀wọ̀ ìyá mi, bàbá mi, bó ló ṣe rí lọ́dọ̀ tí a máa lọ bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹ bá wa like, ẹni bá wa láàní dé, ẹ share, ó máa láàní dé bá ẹ subscribe. Láfi kí pé God bless Oòduà Nation. Ọlọ́run àbùkù orílẹ̀-èdè wa o.